Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa kú déédé àsìkò yìí. Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú alẹ́, ẹ kú déédé àsìkò tá a wà yìí o. Nígbàkigbà tẹ́yin bá wò mí, mo kí yín kú déédé àsìkò náà. Orúkọ mi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ní àná, lánàá òde yìí, ó ní mo bọ́rẹ́ mi kan sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ọ̀rẹ́ mi yẹn wá fún mi l'advice. Advice tó dẹ̀ fún mi, òun náà ni mo fẹ́ lò yìí. Ní on the 1st of July tó lọ yìí, òun náà ni èrò ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ ní ìlú Èkó tí arábìnrin kan tí wọ́n ń pè ní Ìyá Joshua tí gbogbo wa mọ̀. Ọmọ ẹ̀ bá omi lọ l'Ékòó. Ọjọ́ náà jẹ́ ọjọ́ Monday. Tá a bá wo déètì yẹn, a rí pé ọjọ́ Monday ló bọ́ sí. Àwọn ọmọ ẹ̀ lọ sí school láàárọ̀. Nígbà tí wọ́n ń bọ̀ láàárọ̀, òjò tó le gidi, òjò yẹn ń rọ̀. Ibi tó sì ń gbé, ká sá sọ pé ilé ilẹ̀, torí jọ́ tèmi lọ bẹ̀, ilé ilẹ̀ lásán ni. Igi kan wá dábùú ọ̀nà, kànáà wà lẹ́yìn ilé wọn tí wọ́n ń gbé. Igi tí wọ́n fi dábùú bíi gọ́tà táwọn ọmọ náà máa fò kọjá kí wọ́n tó bọ́ sọ́dọ̀ tiwọn. Igi náà lẹ̀ ń wò yìí. Gbogbo ibi tẹ́ ń wò tó jẹ́rẹ́kùṣù yìí, omi ti kún bẹ̀ nígbà náà. Òjò tó rọ̀ yẹn, ó ti kún bẹ̀ débi pé bá a ti ń ré kọjá tẹ́ ń wò yìí, làwọn ọmọ náà fẹ́ ré kọjá. Nígi yìí bá yí, ló bá yí àwọn méjèèjì dà sínú omi. Gbogbo ibi tẹ́ rí tá a fẹsẹ̀ rìn dé yìí, omi lagbalú, gbogbo ẹni bá débẹ̀ á kú nígbà tí omi yẹn kún. Omi yẹn wọ́ àwọn ọmọ náà, ó wọ́ wọn lọ. Ọmọdékùnrin kan, orí kan yọ nínú wọn, ṣùgbọ́n kò rí Joshua yọ. Ìyá Joshua ti lọ sí ọjà, ní ọjà ní Òṣòdì, ibi tó ti ń tajà, ọjà Kétu tó ti ń tajà. Ibẹ̀ ni wọ́n ti lọ pè ìyá Joshua wá o. Ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà rèé, fáǹfààní àwa tá a rí rí. Ó níbi tí mo ṣe ń lọ o, kí n tó bẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ yìí. Bó ti ṣe rí níjọ́ náà, n tó ṣẹlẹ̀ sí ìyá Joshua rèé.
Mi ni bàbá, ọkọ ò yọjú, ó ti sá ló ti tẹ̀lé obìnrin lọ. Ọkọ ò yọjú, èmi ni ìyá, èmi ni. Ṣàánú mi, ẹ gbà mí, ogun ìgbọ́, ọkọ ò yọjú látànà, kò yọjú, ìyà jẹ mí. Joshua, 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 ayé mi o, ayé mi, ọmọ mi dà, ẹ bá wọ ọmọ mi, ẹ jọ, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ jẹ́ àlọ́ wa, dáàbì ṣe mí lóògùn ẹ̀ mọ́, ẹ wá lọ bá mi wá, ṣé mi nìkan ni ogun ipá o, ẹ ṣàánú mi. Ah, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí, ìyá Victor, àyà bọ́rọ̀kàdá, ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí, ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí, níbo ni Joshua? Ẹ bá mi wá.
Eléyìí ṣẹlẹ̀ ní on the 1st of July last month, oṣù tó kọjá yìí. Mo wo fídíò yìí ní ọ̀dọ̀ Aláròyé, mo sì dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Faith Adébọ́lá torí pé òun ló jẹ́ aṣojú fún Aláròyé tí wọ́n lọ cover story yìí tó ṣẹlẹ̀.
Wọ́n cover event yìí, wọ́n jù sórí channel wọn. Èmi wò ó, ó gbomijé lójú mi pùrùpùrù. Mo sì pe Ọ̀gbẹ́ni Faith Adébọ́lá lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Aláròyé. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè rí ìyá Joshua? Wọ́n sì fún mi ní bí mo ṣe lè rí i. Atẹkọ̀ létí ní on the 8 níjọ́ Sunday, lon the 7 níjọ́ Sunday. Nǹkan ṣẹlẹ̀ níjọ́ kìíní lon the first, èmi rí wò lon the third. Nígbà tó di Sunday, mo wọ́n bá mi get address bá ṣe lè rí i. A sì tẹkọ̀ létí níjọ́ Sunday yẹn náà lon the 7, a lọ síbẹ̀. Díẹ̀ rèé lára nǹkan tí a bá ń bẹ̀ nígbà tá a lọ. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Orúkọ tèmi l'Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí mo wá mọ̀ sí Bàbá Gbàgede. Ibi tí mo wà yìí ni wọ́n ń pè ní Ìkòsì Ìṣẹ́rí nílùú Èkó. A wá sí ilé ìyá Joshua, èyí tí omi gbé, omi ọ̀gbàrá tó gbé ọmọ ẹ̀ lọ. A wá ṣe wọ́n ní pẹ̀lẹ́, a sì wá jíṣẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Iṣẹ́ tẹ́ ẹ rán mi, a wá jẹ́ fún wọn. Lágbára Ọlọ́run, a fẹ́ ṣèlérí ilé tẹ́lẹ̀ máa kọ́ fún wọn. A fẹ́ fún ní hope, a fẹ́ fún wípé ọmọ ẹ̀ kú, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà kù tẹ́ ẹ fẹ́ sọ fún pé ìrètí sì kù, kó má sọ ìrètí nù. Iṣẹ́ rí la wà yìí nílùú Èkó, ní etí ní Àgbọ̀wá Ìkòsì, ní ìlú ẹ ìṣe Ìkòsì Ìṣẹ́rí, Ìkòsì Ìṣẹ́rí òun la wà yìí tí a ti fẹ́ wá bá ìyá Joshua sọ̀rọ̀. Ẹ máa bá mi ká lọ, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ ká jọ wo ètò tí a fẹ́ gbé wáyé. Ọ̀rọ̀ tó ń lọ òun náà ni ètò lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa bá mi ká lọ. A máa gbọ́ ọ̀rọ̀ lóríṣiríṣi látẹnu wọn. Kí ló ṣẹlẹ̀? Báwo ni iṣu ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́? Kí ni wọ́n. Bàbá Joshua ń kọ́, kí ló ṣẹlẹ̀?
Bàbá Joshua, ọdún kẹsànán lélẹ̀ tí mo ti ń kọ́ àwọn ọmọ yẹn káàkiri. Mo ti bóbìnrin lọ, ó dẹ̀ wọ́n pé mi lè ká àwọn ọmọ mi lẹ̀ kémi náà lọ lọ́kọ. Mo ni mo ṣe ń di àwọn ọmọ yẹn káàkiri. Ibi tá à ń gbé ti jóná. Ibi tá ìgbà tó tún ti sá kúrò nílé ni mo wá sọ́nà bí pé kí n tún máa bọ̀ lọ́nà àdúgbò bí mo tún súnmọ́ Mile 12 ọjà tí mo ti ń tajà kí ni máa ráyè ṣọ̀rọ̀ ajé. Mo ní mo fi wá sàdúgbò bí. Nígbà tá a dé dádúgbò bí, à ń manage ara wa ń bíbà. Mo ń sanwó lé pákó tí mo wá gbà tí mo kó àwọn ọmọ yẹn sí. Ìgbà tó yá, nílé pákó jóná ní last year. Joshua wà ní níjọ́ tí ilé pákó jóná rẹ̀ òye lòun ò lọ sí school. Ọmọ
A sì padà débi tí omi náà wà, á padà débi tí Joshua tí.
Mọ́ orí street àjọmọ̀.
Bójá ọ̀rọ̀ kan àbí méjì, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn. Wọ́n máa kọ́ ilé fún yín, ẹ máa máa gbé ibẹ̀, ẹ máa mú yín kúrò níbí, wọ́n máa mú yín lọ sí ibi tó tún dáa ju bí lọ. Dáadáa, àbálẹ̀, má bínú o. Wọ́n máa mú yín lọ síbi tó dáa, wọ́n máa kọ́ ilé fún yín, ẹ máa máa gbé ibẹ̀, ẹ máa di landlord ńbẹ̀. Ní tó yẹ kí Joshua ṣe fún yín yẹn, ọmọ Nàìjíríà láwọn ready láti ṣe fún yín. Lóòótọ́ o, ó lè má dàbí Joshua o. Wọ́n ní ká kí yín pẹ́ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Gbogbo ọmọ Nàìjíríà ti wá ń dá owó, gbogbo ọmọ Nàìjíríà ti ń dá owó. Ẹ máa bá mi share fídíò yẹ̀yìn tẹ́ ń wò wá láti ilé. BGI TV náà la wà, Bàbá Gbàgede Mọ̀. Lórí Facebook, a wà ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Tó bá dórí Facebook lẹ́yìn tí ń wò wá live, ẹ máa bá wa pín kó. Kí ló fà á tí mo fi dá sọ́rọ̀ yìí ni pé ní ọjọ́ tárábìnrin yìí kìdárò ọmọ ẹ̀ tó kú tí mo rí wọ̀ lórí fídíò Aláròyé àbí lórí channel Aláròyé, obìnrin yìí sọ àwọn ọ̀rọ̀ kan jọ́ náà wípé ayé òun ti bàjẹ́, òun ò ní ìrètí mọ́ láyé, torí pé Joshua ti promise òun pé òun lòun máa kọ́lé fóun. Gbàrà tóun ti bí nìyẹn ní bàbá ẹ̀ ti sá lọ látọdún 13 àbọ̀dún 9. Ọmọ ọdún 13 ni Joshua, òun sì ní àbíṣì kejì nínú àwọn ọmọ tí ìyá ẹ̀ bí. Àdúrà lọ ní àkọ́kọ́ ń jẹ́, Joshua lẹ́lẹ́ẹ̀kejì, Joshua lẹ́lẹ́ẹ̀kẹta, ọmọbìnrin kan lẹ́lẹ́ẹ̀kejì, Joshua ní kẹta. Ó sì bí Joshua tán, ọkọ filẹ̀, ó sá lọ, ó kó àwọn mẹ́ta sí ní agbádá. Obìnrin ti fọkàn tẹ́ torí pé Joshua jẹ́ ọmọ tó mọ̀wé tó sì jáfáfá. Ó fọkàn sí pé Joshua ni ó sọ̀hún dèèyàn láyé òun, àmọ́ Joshua gan lọ́lọ́run kọ́ gbà lọ́wọ́ ẹ̀gbàrà.
Ló bómi lọ. Obìnrin yìí wá sọ àwọn ọ̀rọ̀ kan jọ́ náà tó fi sọ̀rọ̀ sọ Ọlọ́run ọba wípé Ọlọ́run ti disappoint òun torí pọ́mọ tóun gbọ́kànlé ó ti pa. Èmi wá rò lọ́kàn mi pé, what about if we give her life? What about if we renew that her hope? Mo wá lọ bá a wípé mo bẹ́yàn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ wípé, can we give her hope? Gbogbo yín dẹ̀ sọ pé yes, ẹ jẹ́ á kọ́lé fún mi. Kọ́kọ́ ní intention pé àkọ́lé, àmẹ́yìn ọmọ Nàìjíríà ní kí n máa nìṣó, ẹ kọ́lé yẹn fún. Ok, mo dẹ̀ lọ bá a, mo ṣèlérí fún bẹ́ẹ̀ tí ṣe wò ó nínú fọ́nrán yẹn wípé gbogbo ọmọ Nàìjíríà rán mi sí ẹ. Àṣàdìgbà tí màá lọ bá yẹn, láàárín 3 days or 4 days yẹn, mo ti ní 2 million plus lọ́wọ́. Ọkàn mi ti balẹ̀ pé lóòótọ́ la fẹ́ kọ́lé fún. Mo lọ bá, mo ṣàlàyé fún pé ilé o, wọ́n ti náà máa kọ́ fún ẹ, fọkàn balẹ̀, má worry. Mo sì fún ní 200,000 lọ́wọ́ ara tèmi jọ náà. Nígbà tó di ọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà tí mo lọ yìí, ní ìjọ Sátidé tó tẹ̀lé Sunday yẹn, tí ń ṣe ọjọ́ 12, ọjọ́ 13 oṣù July 2024, mo ríbi tó dáa, mo sì pè ya Joshua wá sí Abẹ́òkúta, torí mo ti bí léèrè tẹ́lẹ̀, ó lábẹ́òkúta tẹ́ òun lọ́rùn. Tó bá lábẹ́òkúta ò tẹ́ òun lọ́rùn, ìlú tó bá tẹ́ lọ́rùn náà láwàálẹ̀ rà sí fún níbi tọ́lọ́run ó ti kẹ́ arí uncompleted building rà. Mo sì pè wá síbẹ̀ ní ọjọ́ 12, ọjọ́ 13 oṣù July 2024. Ọjọ́ náà lẹ́ ń wò yìí, bílé náà ti rí ńgbà náà rèé. Igbó ti hù nínú ẹ̀, wọ́n ti kó ẹ̀yìn tán, ẹ̀yìn lẹ́ni tó nílé ń gbé. Ó sáré jágbajàgba kan àṣàrà. Ara ilé náà ní 4 million plus, 4.6 million àbí four point mi ní receipt ẹ̀ lọ́wọ́ ń bí. Ara ní 4 million plus nígbà náà, lẹ́yìn tí ìyá Joshua ti fàṣẹ sí pé kára ó tẹ̀hún lọ́rùn. Ara lé yẹn, a bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé náà. Nígbà tó kù kan kan ilé náà, ọjọ́ tá a bẹ̀rẹ̀ rèé ní ọjọ́ Monday tó tẹ̀lé, ọjọ́ 13 ló wá. Ní ọjọ́ 15 gẹ́gẹ́ July, ìbẹ̀rẹ̀ ilé náà lẹ́rí yìí. Wọ́n já block, wọ́n roko, a sì bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé náà ní ọjọ́ 15 gẹ́gẹ́ oṣù July náà. Ìyẹn ni pé 15 days after the demise of Joshua, ọjọ́ 15 ẹ̀, a bẹ̀rẹ̀ ilé kíkọ́. Nígbà tó di kí wọ́n kan ilé náà, tí ilé náà wà báyìí, a ti ṣe lintel. Ìyẹn jẹ́ bí on the 2nd of August tó yẹ kí wọ́n kan ilé náà. Ìyá Joshua ṣàdédé ni mo rí ní ọ́fíìsì wa tó wá. Ó lóun gbọ́ tí mò ń solicit pé wọ́n ti fẹ́ kan ilé yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n ti fẹ́ kan ilé yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ó ní ilé yẹn ti já dé kíkàn. Mo ní bẹ́ẹ̀ ni. Lẹ́ni on the second. Mo ní bẹ́ẹ̀ ni. Less than 3 weeks. Mo ní lágbára Ọlọ́run. Ó sì bọ́ sẹ́yìn kùlé ọ́fíìsì wa. Ohun tó sọ ní ọjọ́ náà rèé o, bó ti ṣe bẹ̀bẹ̀ rèé.
Mo dúpẹ́, èmi ni ìyá Joshua tẹ́ ràn mí lọ́wọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi gidi gan ibi tẹ́ bá mi ṣe dé. Mo ń sunkún lórí ọmọ yẹn, ikú ọmọ yẹn ó dùn mí. Joshua ní pé òun máa kọ́lé fún mi, ó lóun máa ra mọ́tò fún mi, ṣùgbọ́n ọmọ mi ò dúró kọ́lé fún mi, kò ra mọ́tò fún mi. Gbogbo àwọn ọmọ Nàìjíríà wọ́n sọ pé àwọn máa kọ́lé fún mi. Mi ò lérò ẹ̀, mi ò fọkàn sí, torí mi ò ní owó ìṣó débi pé máa kọ́lé. Ṣùgbọ́n gbà tí bí bàbá gbàgede wá wá ń wá mi wá sẹ́kọ̀ọ́, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti fún mi lówó, pé wọ́n láwọn máa ṣàánú mi, pé owó èyí ẹ̀ ilé tán láwọn máa kọ́ fún mi, pé tí ọmọ mi lòun máa kọ́ fún mi, pé àwọn ọmọ Nàìjíríà láwọn máa dùn mí nínú. Ah, mi ò gbà wọ́n gbọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n wá pè mí, wọ́n láwọn ti rí ilẹ̀ kí n máa bọ̀. Ah, inú mi dùn, wọ́n á wò pé ah, ọmọ mi ò lè da ilé. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ń kọ́ ilé yẹn lọ, inú mi dùn. Wọ́n ti wọ́n kọ́lé yẹn, wọ́n kàn. Ìgbà tá kọ́kọ́ lọ, wọ́n kàn. Ìgbà tó wá yá tí mo tá débẹ̀, wọ́n ní ó kó páànù, ó kó gbẹ̀ láti fi kan ilé yẹn. Ìgbà tó lọ́run dẹ̀ tó ṣe, wọ́n kan, wọ́n bá mi kan ilé yẹn, wọ́n kàn. Ó tún wá ku sílì àti irin ojú wíńdò àti gbogbo nǹkan tó máa lò.
Sí inú ilé yẹn, wọ́n fẹ́ ra ilẹ̀kùn sẹ́nu ọ̀nà. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín gan, ẹ̀yin ọmọ Nàìjíríà, bí tẹ́ ẹ ṣéde fún mi, torí ojoojúmọ́ mi ìgbádùn tó bá tí mi rí ọmọ mi, ṣùgbọ́n mo ti ń rẹ́rìn báyìí. Ṣùgbọ́n èyí tó kù fún mi tẹ́ ẹ má bá mi ṣe ni pé láti lè bá mi parí ilé yẹn kí n lè máa gbé bẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ mi ní ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ yín ò ní wọ́ ọmọ tì, ọmọ yín ò ní sánkú mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Bí tẹ́ ti mówó, ọwọ́ yín ò ní gbẹ. Mo dúpẹ́ látòrí ọkùnrin àtobìnrin àtonílé àtàlejò lórúkọ.
Ní ọjọ́ tárábìnrin wá, ó jẹ́ ọjọ́ Sátidé. Nígbà tó di Monday tó tẹ̀lé, mo mú owó lọ́wọ́ ara mi, mo ní kí wọ́n lọ ra páànù. A bẹ̀rẹ̀ sí ní kan ilé náà. Ilé náà ńgbà tí à ń kàn án, òun náà lẹ́ ń wò yìí. Wọ́n kan ilé náà, ilé náà di kíkàn. Àmọ́ o, mo dúpẹ́ fọlọ́run, àwọn ọmọ Nàìjíríà tún dá owó débi pé 1.1 million tí mo ná nígbà náà mo rí yọ. A sì tún rí owó tá a fi ra cement. Kódà ìyá wa kan láti London, mi ò rántí orúkọ ìyá náà, bóyá Cecilia àbí nǹkan kan, láti London, wọ́n wò wá ṣòṣòṣòṣò, wọ́n gbé 500,000 sílẹ̀. Ọkọ àtìyàwó Mr and Mrs ẹni Ọlọ́run mọ̀ láti Amẹ́ríkà, àwọn fún wa 200. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn 200, 100, 50, bá a ṣe réjọ rèé. Harassment, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́ ilé yìí. A pe ẹni tó máa ṣe window aluminium, wọ́n ṣe. A pe welder, wọ́n ṣe ilẹ̀kùn, wọ́n rẹ́ ilé, wọ́n gbé ilẹ̀kùn sí. A pe plumber, a pe ẹni tó máa gbẹ́ kànga, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ilé dòdìdì o. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ilé ìyá Joshua ó ti wà ní 95% completion. Bá mi ṣòbí ilé yẹn ṣe rí báyìí báyìí báyìí, torí pé lánàá lánàá òde yìí, mo pé ìyá Joshua wá sí Abẹ́òkúta. Ìyá Joshua sì wá, wọ́n wá wo ibo la bá ilé dé. Ìdùnnú ṣubú láyọ̀, torí pé ìyá Joshua mú ọmọ ẹ̀ dání, ó sì mú ọmọkùnrin tó dóòlà ẹ̀mí ọmọ kan ṣoṣo tí ó rí gbà nú àwọn méjì, ó mú ọmọkùnrin náà dání. Ọ̀rọ̀ tí tó sọ lórí ọmọkùnrin náà, ó dìgbà tá a bá ń ṣàdúrà léyìí. Mo sì fi àsìkò náà pé àwọn ìjọba Lagos State wípé irú ọmọ yìí ńṣe ló yẹ kán fi ṣe ambassador youth. Àwọn tó ń ṣe bíbí Naija kíní kan Naija tí ò ní mínì, wọ́n fi wọ́n ṣe ambassador youth. Kí ló dé tí wọn ò fi irú ọmọ báyìí ṣe youth ambassador? Ọmọ tó dóòlà ẹ̀mí, ọmọ tó ṣàgbàlẹ̀ wà láyé láàyè, kí la mọ̀ tọmọ náà dà lọ́la? Àti kọ́ pé Joshua gan náà máa bá a lọ ni. Ọmọkùnrin gbìyànjú pé kí Joshua kó yọ nínú omi, ó fẹ́ yọ òun gan gbà tóun náà rí pé òun fẹ́ bá a lọ ló ṣe jáde jẹ́jẹ́. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé Joshua ń pariwo ẹ̀, "Bọ̀dá lágbájá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń bá a lọ." Àmọ́ lòun náà sọ fún pé, "Joshua, mi ò ní agbára mọ́ láti yọ ẹ̀," títí tọmọ náà fi bómi lọ. Ohun tí mo wá pe ọ̀rẹ́ mi sí ni pé mo máa ń gbọ́ tí wọ́n bírọ́ ni o, bóòtọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Àgbàlá Gabriel ó máa ń rí owó tabua nínú ilé tó ń kọ́ fáwọn èèyàn, owó máa ń ṣẹ́kù sí lọ́wọ́. Ẹ gbọ́, ṣòótọ́ ni? Torí pé odindi ilé lèmi kọ́ yìí o, kọ́bọ̀ ò ṣẹ́kù sí mi lọ́wọ́, mi ò rí ₦1 nínú ẹ̀ o. Èmi ni mo tún fowó mi lẹ̀. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run ẹlẹ́dàá sì rí mi. Mo ti ná 800 plus sí orí tiles nìkan tààrà. Ó sì kú kákúnlé yẹn, ó kú electrification ká ṣe, a sì máa fa iná sí àti ìfaná sí àti ìkún tó bá gba kúnkùn. Plumbing work, gbogbo iṣẹ́ plumber, toilet, water closet, gbogbo ẹ̀rọ tó máa fi gbogbo ẹ̀ láti rà, ìyẹn wà lẹ̀. Wọ́n ń retí kan parí tiles toilet wọn lẹ̀ ń wò yẹn. Nínú toilet méjèèjì, bá a ṣe ṣe méjèèjì rèé àti tiles ẹ̀ délẹ̀ kí wọ́n fi shower sí, kí wọ́n ẹni tó wà nínú ibi tẹ́ ti rí ta lọ bá ń jọ́ kìíní àná, ilé tó fẹ́ máa gbé rèé. Everything ló ti wà bẹ́ẹ̀, ó kù iná. Major project tó kù bẹ́ẹ̀, iná iná ni àti painting. Gbogbo nǹkan tó kù láti ṣe. Kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi mọ́. Ìyá Joshua wá lánàá, mo ṣàlàyé fún un.
Orí ẹ̀ wú débi pé kò mọ̀gbà tó bú sẹ́kún. Bàbá Gbàgede, ṣóun lòun nílé ìmú ní bẹ́ẹ̀ ni, ìwọ ló ní. Ohun tí ìyá Joshua sọ lánàá rèé, ẹ jẹ́ a jọ wò. Wàkálẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìgbà tí mo débì, wọ́n ti bá mi ṣe gbogbo nǹkan nínú ilé, because àwọn owó tẹ̀ ń bá mi fún bàbá Gbàgede, àwọn náà ni wọ́n tẹ̀lé jọ tó fi bá mi ṣe ibi. Mo wá wò pé báwo náà ṣe ṣe, báwo ni ṣé èmi ni mo ní ilé ṣá. Ah, in fact, mi expect pé 5 years lénìí mi bóyá mo lè nílé lórí àbí mo lè kọ́ ilé. Ah, mo dúpẹ́ gan-an, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín, nítorí mi tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ mi ní dúdú, torí pé kí ni, ah, nígbà tí mo wò bí gbogbo wọn ṣe ṣe, wọ́n fẹ́ lẹ tiles báyìí, tiles náà wọ́n mẹ́ lọ́wọ́, gbogbo àwọn sliding door náà ti ṣe, ó tún pa àwọn kíní electrician tó fẹ́ ṣe ni mo wá wò pé à, ilé yìí ti dúró, báwo ni mo ṣe fẹ́ mi ṣiṣẹ́, báwo ni mo ṣe fẹ́ ṣe inú ilé yìí báyìí pé à, ẹ ti gbìyànjú fún mi gan, mo dẹ̀ gbàdúrà fún yín lórúkọ Jésù, nílà oòrùn níwọ̀ oòrùn, bí tẹ́ fojú oore sí, tẹ́ fojú oore sí, àánú á wá yín rí. Inú mi dùn gan torí pé ah, ìbànújẹ́ mi báyìí ni ó ti di ayọ̀ báyìí.
Àmín.
Torí pé ah, bàbá gan ara wọn ti gbẹ báyìí, wọ́n ti náwó náwó, gbogbo owó tó wà lọ́wọ́ wọn náà ti ná fún mi tó fi ṣe ibi. Mo sì gbà tí mo débì, mo gbónú ilé, orí kan ti ṣe gbónú ilé yẹn. Wọ́n ní ṣé mi ni mo nílé ni àbí ta ló ní bí? Daddy wá ń sọ fún mi pé ah, ìyá Joshua, ìwọ ló ní. Mo ní daddy, báwo lẹ ṣe.
Màá fi wálẹ̀ later, àá wo fídíò yẹn full, torí mo fẹ́ ká wo gbogbo bílé yẹn ṣe rí, bílé yẹn ṣe ti di pé 95% completion tó ti wà láàárín oṣù kan. Today is 25, as I think 26. Èní ló pé oṣù kan àti ọ̀sẹ̀ kan tí mi bá ṣe. We started on the 15th of last month. On the 15 oṣù yìí ló pé oṣù kan tá a bẹ̀rẹ̀ lé yẹn. 15 plus 10, ok, oṣù kan àti bíi ijọ́ 11 ló dà lónìí tí a bẹ̀rẹ̀ lé yẹn. Tẹ́yìn ọmọ Nàìjíríà bá wá fi oṣù less than 2 months kọ́ ilé, ẹ yà mí lẹ́nu gidi. Mo dúpẹ́ púpọ̀. Advice mo wá pe ọ̀rẹ́ mi kan pé ṣé bí wọ́n láwọn èèyàn máa ń rí owó nínú ilé tí wọ́n bá ń kọ́ ni, èmi tó ń fọwọ́ mi kún ni. Ọ̀rẹ́ mi nítorí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mi ò tiẹ̀ ṣe ládùúà pé kí n rí owó lówó ná, àmọ́ kí n máa rí owó tí n bá máa kọ́lé fún yàn àbí mo fẹ́ ṣe nǹkan dáadáa fún yàn, kó má di tí màá tún máa wá tọrọ, màá tún máa wá tọrọ, màá tún máa wá tọrọ báyìí. Àgbàlá Gabriel ṣiṣẹ́ o. Ẹni bá ń bá wọn bú ọkùnrin yẹn, ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀ ni o, wàláhì àkọ́ṣẹ́ ló ṣe. Mo gbà fún púpọ̀. Ẹ mọyì èèyàn tó ti kọ́lé fún. Ẹyọ kan tí mò ń kọ́ yìí, ó tó stage kan mo regret, mo fẹ́ sá padà, àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́ bá wa kọ́ débi. Bójú ò ṣe wá ní tìmí, ó kù sọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ ká kọ́ tán kó di tí a gbà yìí nídìí ẹ̀ tá gbé fúnbìnrin yìí, kó má di pé nígbà tó mọ̀ pé àwọn ò lè ràn mí lọ́wọ́, kí ló dé tán bá débi tán filẹ̀. Kò ní sọ bẹ́ẹ̀, àmọ́ lè wà lórí ẹ̀mí ẹ̀. Gbogbo wa pátápátá tá a bá mi dá sọ́rọ̀ yìí, a ní kú kékeré o. Àwọn ọmọ wa náà wọn ò ní ṣàìsí, àwọn ọmọ wa ò ní jẹrú ìyà báyìí, arú aburú báyìí ò ní tọ́ sí wọn, aráyé ò ní bá mi dáwọ́ orú owó báyìí fún wọn lágbára ọ̀nà. Àtẹ̀mí náà o, tẹ́ ẹ ránṣẹ́ tí mò ń jíṣẹ́ tẹ́ ẹ rán mi. Mo fọlọ́run bẹ̀ gbogbo wa, mo sì bẹ̀ wá pé ká ṣàánú obìnrin délẹ̀. Ó tiẹ̀ ti tó kó sú yín, ó tó kó sú yín. Mi ò wá rò gbà tí mi ì ṣe rí, mi ò mọ̀ bóyá Àgbàlá Gabriel náà ṣe máa ń béèrè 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 rè. Ó ti ń tì mí lójú pàápàá, á tún máa béèrè. Ẹgbà tá a ti parí ẹ̀ náà ni àfi ká béèrè. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo ilé lóko lẹ́yìn odi, ẹ̀yin onílé dúdú ọlọ́rẹ̀. A tún ti dé o, a tún ti nídìí owó o. A fẹ́ ṣe electrification lé yẹn, a dẹ̀ fẹ́ kùn tó bá gba kúnkún. Bàbá rówó tó tówó, á kùn, á sì ra ṣe àsì. Ohun tó tún wá jẹ́ pàtàkì yàtọ̀ fún iná, ó ní pé arábìnrin yìí ńgbà tá a bá gbé ilé yìí fún, ìyí tó dáa jù lọ, ó ní kó jẹ́ pé ohun tóun náà máa jẹ níbi tó wà yẹn. Gbogbo èèyàn ló sọ pé gbàgede ẹ kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ fún, ẹ kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ fún, àti kọ́ ṣọ́ọ̀bù.
Àṣà ní sọ pé kó máa tọrọ bárà fi tajà ń bẹ̀. Ẹ máa máa tajà nínú ṣọ́ọ̀bù yẹn. Wọ́n ti rẹ́ bá mi ṣó ìtàn ti rẹ́ má ṣó tiwọn àti ìgbà tá àti rẹ́ mọ́. Ibi tá ìgbà tá àti rẹ́ ni kó máa ṣó. Ẹ rí gbogbo ẹ̀ bí gbogbo ẹ̀ ṣe rí. Now, a ní pé kákúfẹ̀ kan kí n má tún padà wá tún máa béèrè owó mọ́. Ẹ jọ̀ọ́, owó tá a máa fún ìyá Joshua pé kó fi bẹ̀rẹ̀ òwò, ó di dandan kárìsì yẹn náà fún un. Bóun láti ṣe o. Ẹ̀yin èèyàn, ẹ bá bá mi dá sí i. Àkáǹtì wa rèé, àkáǹtì wa sì tún wà nínú comment section. Ẹ̀yin ẹ sábà wa dá sí i. Gbogbo ẹ̀ náà la máa ṣe. Mo kí yín púpọ̀ púpọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kó sú yín, tẹ́ jẹ́ kó rẹ̀ yín, tẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ ìyá Joshua. Bó ti ní rí náà rèé o, bọ́rọ̀ ìyá Joshua ti ṣe rí rèé. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ o, ó yá láyọ̀ o.
Ṣe inú ilé ìbáyìí pé ẹ ti gbìyànjú fún mi gan, mo dẹ̀ gbàdúrà fún yín lórúkọ Jésù, nílà oòrùn níwọ̀ oòrùn, bí tẹ́ ẹ fojú oore sí, tẹ́ ẹ fojú oore sí, àánú á wá yín rí. Inú mi dùn gan torí pé ìbànújẹ́ mi báyìí ó ti di ayọ̀ báyìí.
Àmín.
Torí pé bàbá gan ara wọn ti gbẹ báyìí, wọ́n ti náwó náwó, gbogbo owó tó wà lọ́wọ́ wọn náà ti ná fún mi tó fi ṣe ibi. Mo sì gbà tí mo débì, mo wo gbónú ilé, orí kan ti ṣe gbónú ilé yẹn. Wọ́n ní ṣé mi ni mo nílé ni àbí ta ló ní bí? Daddy wá ń sọ fún mi pé ìyá Joshua, ìwọ ló ní. Wọ́n daddy, báwo lẹ ṣe bá mi ṣe? Wọ́n ní pé kì í ṣàwọn, pé kí n dúpẹ́ gbogbo àwọn Nàìjíríà pọ́nlọ́n ló ràn àwọn náà lọ́wọ́. Mo dúpẹ́, wọ́n try fún mi gan. In fact, ìgbà tí mo dé bí mo kàn wo gbogbo around, mo wo gbogbo rẹ̀ pé wọ́n ti ṣeré tán, wọ́n fẹ́ lẹ tiles báyìí, ó wá ku wiring. Wọ́n ní wọ́n lóun, èmi náà ló ṣe léyìí fún. Ẹkún mi ti ń di ẹ̀rín.
Praise Lord.
Ni mo wá wò pé ó kú.
Hallelujah. A dúpẹ́ fún Ọlọ́run, alihamdulilayi. Ìyá Joshua rèé. Ìyá Joshua, dìde, gbogbo ọmọ Nàìjíríà ti rí ẹ, wọ́n dẹ̀ ti wọ́n ti gba ọpẹ́ tó ṣe.
Ó ṣe o.
Ẹ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ojú tó ń wò wá. Ilé ìyá Joshua la wà yìí. Ibi igbó lánàá, ibi tó jẹ́ gbó ló wà ń bẹ̀. Nígbà tá a dúró síbí ní jọ́ kìíní àná, ní last month, less than a month, okay, ó ti lé ní a month látọ̀ the 17. We started this out 17th of July 2024. This is August 24, 2024. So a month and some days, Ọlọ́run ti kọ́ ilé náà débi tó dé. Bíbélì ní bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà, ẹ ọlọ́mọ lè ṣe lásán ni, àbí? Ìyá Joshua, kò sẹ́kún lójú ẹ mọ́, má sunkún mọ́. Ẹ̀rín ló kù, ẹ̀rín, ẹ̀rín ló kù. Wọ́n ní àti ṣẹ́gun fún mi àti dá mi láre, ẹ̀rín ló kù mẹ́kù àti ṣẹ Sátánì pa. Sátánì ní ayé ìyá Joshua ó ti di títẹ̀ pa lónìí lágbára Ọlọ́run Ọba. Ilé ìyá Joshua ti dúró. Mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà kárí ayé tí wọ́n wò mí. Ẹ sọ pé ẹ máa ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ilé náà ti ń di ilé bọ̀, ó ti di ilé, kì í ṣe pé ó ń di ilé bọ̀, torí pé a ti wà ní 95% completion. Ohun tó kù nínú ilé yìí, òun náà ní iná káfaná sí. Wọ́n ti ṣe plumbing material, gbogbo àwọn plumbing materials ti wà ńlẹ̀, ṣùgbọ́n wọ́n ti install díẹ̀. Kẹ́ni tó ń lẹ tiles kó lẹ̀ tán ló kù kí wọ́n wá máa install àwọn tó kù. Àjọ máa wọlé, àdẹ̀jọ máa yíká gbogbo àyíká nísìnyí. A máa rí tú tí Ọlọ́run ti pa látara bàbá Gbàgede Ìmọ̀ àti tó kàn ló èmi láti jíṣẹ́ tẹ̀yìn ọmọ Nàìjíríà rán sí ìyá Joshua. Ilé ìyá Joshua la wà. Wọ́n ti rẹ́ tán, wọ́n ti lẹ tiles inú ilé tọ̀dọ̀ wọn. Ó kù kitchen wọn kankan lẹ̀ nìkan. Gbogbo ibi tó yẹ kí wọ́n lẹ tiles sí, wọ́n ti lẹ̀. Ọdún wa ti jẹ gbèsè sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á san. Electrical materials òun ló kù kára kádẹ̀ ṣe electrification nulẹ̀. Lẹ́yìn yẹn, ká tó ká gbé chair tí wọ́n máa jókòó síbẹ̀ àti bẹ́ẹ̀dì ẹyọ kan sí tí wọ́n ní lé wọn. Mo rò pẹ́lẹ́ ní bẹ́ẹ̀dì, àbí? Kára ẹyọ kan sí, torí two rooms la kọ́ fún wọn. So chair tí wọ́n máa fi jókòó ń pálọ̀. Then tó wá wà most important, òun náà ni owó iṣẹ́ tí a máa fún ìyá Joshua, tá a máa fi ra ọjà sínú ṣọ́ọ̀bù tí ìyá Joshua fi máa tajà. Àwọn soliciting tí à ń solicit lé ní rèé, àwọn solicit tí mò ń bẹ àwọn èèyàn fún, tí mò ń solicit, àbí ẹ má jẹ́ ìṣòyìnbó sọ wíwẹ́ wo ẹ àṣẹ nìkan ó ní pressure tí wàá aṣòyìnbó mọ́ àwọn ẹ̀bẹ̀.
Àwọn ẹ̀bẹ̀ tí à ń bẹ ẹ̀yin èèyàn fún nìyẹn pé báyìí o, ṣọ́ọ̀bù ìyá Joshua, ó yẹ ká ti máa prepare báwo la ṣe fẹ́ rajà síbẹ̀, torí ilé tẹ̀ ń rí, pẹ̀lú ògo Ọlọ́run àti àánú ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa, tẹ̀ ń ṣàánú wa, ìwòye oṣù tó ń bọ̀, ìyá Joshua ti kó débí lágbára Ọlọ́run. Ilé yìí ti di ilé tán, kó tanná nìkan ló kù, kí ṣíà wà ń bẹ̀, kí bẹ́ẹ̀dì tán máa fi sùn wà ń bẹ̀, ká dẹ̀ bá wọn ra tó bá ṣe rà sí kitchen, àwọn náà máa tọ́jú ara wọn ní ìtókù. Then ẹ̀yìn yẹn tá a máa fi rent, ká dẹ̀ fi rent kan dín tenant tán jọ máa gbé. Àwọn tó kù ní géètì kékeré tí wọ́n máa gbé mọ́tò sí, tí tenant tá a fi rent fún bá ní mọ́tò, ó máa nídìí géètì tí wọ́n máa tá a máa ṣe síbẹ̀. Àwọn iṣẹ́ tó kù tó sì wà níwájú wa rèé. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ẹ̀yin tẹ́ ẹ mọ account wa, ẹ ṣeun. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ó tún kù níbọn ró eré àsálọ lélẹ́lẹ́yìí, ẹṣin kì í kọ́. Ẹ ṣàánú wa sí i kí ìyá Joshua kó lè rẹ́rìn yẹn lérìn ayọ̀. Mo fẹ́ mú wa káàkiri gbogbo ibi, ṣùgbọ́n kí n tó mú wa káàkiri, ẹ̀yin èèyàn ń béèrè fún arákùnrin kan. Ṣe rántí wípé àwọn méjì làbá máa kìdárò wọn? Àwọn méjì ni wọ́n já sómi, ọmọ ìyá Joshua, Joshua fúnra rẹ̀ àti ọmọ kékeré kan tó jọ ti iléèwé bọ̀. Ṣùgbọ́n arákùnrin kan tó jẹ́ olùgbàlà wọn, ó yọ ìkan, òun náà tiẹ̀ fẹ́ bá lọ, tó jẹ́ pé ó padà escape. Arákùnrin náà wọ́n mú wá látẹ̀kọ̀, òun náà wà pẹ̀lú wa níbí. Arákùnrin, máa bọ̀ wá kí gbogbo ọmọ Nàìjíríà, máa bọ̀ báyìí. Ẹ o, veranda tí ìyá Joshua máa fẹ̀ sí rèé tó bá yá o, tí wọ́n máa fẹ̀ sí. Kí lorúkọ ẹ náà?
Orúkọ mi Ọpẹ́yẹmí lorúkọ mi.
Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí rèé o, ọkùnrin mẹ́jọ tó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà jọ kìíní àná tí gbogbo ẹ̀yin èèyàn ń béèrè. Ẹ o, òun rèé. Ó sì ní tá a ṣe padà ṣe fún ọmọkùnrin yìí tó bá tó àsìkò. Èmi expect kí Lagos State Government kí wọ́n ti rí ọmọkùnrin yìí, Ọpẹ́yẹmí, kí ló pè?
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí kí ni?
Quadri.
Ọpẹ́yẹmí Quadri. Ó yẹ kí Lagos State Government ti rí, kí wọ́n ti fún ní award kan. Irú wọn ló yẹ kí wọ́n máa fi ṣe ambassador youth, yàtọ̀ sáwọn atọ̀lé tí wọ́n tó ń ṣe nǹkan tí ò ní mínì tó ń fi ṣe ambassador youth. Irú òun yìí, ó wọ́ ọ̀tẹ̀ because ó take risk, ó dẹ̀ save odindi ẹ̀mí. Kódà a ti kọ́ pé Joshua máa lọ ni, ìbá save Joshua àjọ yẹn náà níbi tó gbìyànjú dé. Irú iṣẹ́ tọmọ yìí ṣe, ó yẹ kán rí state government tó máa reward ẹ̀ ní Lagos State. Àtúnfàsìkò yìí pé bàbá Jídé Rájí fàbí kí ló ń pè wọ́n, Fáṣọlá, kí ló ń pè governor yín, Governor Sanwó-Olú lẹ́kọ̀ọ́, káwọn náà kí wọ́n rí sí ọmọkùnrin, kí wọ́n fún ní nǹkan. Ó worth kí wọ́n fún ní award, ó worth kí wọ́n compensate ẹ̀, ó worth kan commend ẹ̀ fún yeoman job tó ṣe. Ọpẹ́lọpẹ́ ọmọkùnrin ẹyọ kan tó safe, òun sì wà láyé láàyè láyé dùnú báyìí. Ẹni tó lọ ń fi ṣe gàrí tirẹ̀ rèé tó rescue ẹ̀mí ẹ̀. Ẹ bá wa ká lọ, ẹ jẹ́ ká lọ wo gbogbo ìtúwò láti pa sí ilé ìyá Joshua. Ó yá, já wọlé lọ, ẹ já bẹ̀rẹ̀ láti wọlé. Yà inú ilé bí báyìí, ó ti tó, ó ti ṣe gbé báyìí. Window ti wà ń bẹ̀. Ah, ìmọ̀ kan ti kó net wá àbí? Mo rò wọ́n ṣẹ̀fẹ̀ ṣe net ẹ̀ ní net rèé, àti kó louvers, frame glass ẹ̀ wá gbé sílẹ̀ lẹ̀ kí wọ́n rí. Àti ṣe tiles bíbá. Pálọ̀ ti dúró full, ó ti ṣe gbé. Pálọ̀ ti ṣe gbé, ṣíà nìkan ló kù, ká dẹ̀ ṣe, ká ṣe electrification ẹ̀, ká ṣe náà sí nìkan ṣoṣo ló kù. Jẹ́ ká lọ wo àwọn kitchen, toilet ẹ̀. Yà wọlé, toilet yẹn la wà yìí. Wọ́n ti fi tiles sí, wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe sí toilet. Wọlé kó bá wa. Ó dúdú àbí? Ok. Ah, yàrá kan, yàrá kejì ni. So gbogbo ẹ̀ náà ti rẹ́ tán, rug la fẹ́ fi sí bèbà. So toilet kejì ní ilé wọbẹ̀ ká tún wò. Toilet kejì ní wọ́n ti parí ẹ̀.
Tiles ni ẹni tó máa ṣe plumber, tiles yẹn ló ń retí pé kí wọn ká lẹ tiles kóun wá ṣe water closet sí. Ọ̀yá, gbá lọ sí kitchen. Kitchen rèé àti tiles kitchen ẹ̀. So kitchen yìí tẹ̀sí máa dáná ni. Ó kù kán tile orí ẹ̀ cabinet ẹ̀. Ibi la fẹ́ ṣe kitchen cabinet sí. Owó náà ló ṣì ń dá wa dúró. Zinc tẹ́ máa lò, wọ́n ti fi zinc ẹ̀ sí. So kán parí ẹ̀, kán parí iṣẹ́ lé lórí lóko, ká dẹ̀ ṣe rúra ẹ̀, kán ṣe ká ṣe electrification ẹ̀. Ibi tí wọ́n máa fi change over ẹ̀ sí, gbogbo ẹ̀ ló ti wà ńbẹ̀, ó ti wà ńlẹ̀, àtọ́jú ẹ̀ pamọ́ ni. Ok, ó dà pé bàìtí ṣe ṣí àbí? Ok, ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ó já ọkùnrin ìjà lọ.
Èmi lè máa ṣíwájú.
Ẹ ṣe ìfídíò bíbá.
Mo ń kọ́ gbogbo ẹ̀ ní.
Àwọn ring 10 ló ní kànga sọ pé kára. So ibi tí wọ́n bá ṣẹ́ dé, wọ́n ti ń gbé sí díẹ̀díẹ̀. One, two, three, four, five, six, seven. Wọ́n ti gbé mẹ́ta sí, ó kù méje tí wọ́n gbé sí tán. So kànga tí a gbẹ́ fún wọn, a ti ra pumping machine ẹ̀ already, a ti ra pumping machine ẹ̀. Ibi tá a fẹ́ fi rent fún wọn rèé. So kíní ni eléyìí la ṣe fún gate pé kán lè máa ẹni tó ní ilé bí là fẹ́ sọ. Eléyìí la ṣe fún gate pé kẹ́ni wọ́n bá fi wọlé kó lè máa tì láti bíbà. Then tiles inú pálọ̀ ẹ̀ ni wọ́n ń lẹ̀ lọ́wọ́ ẹ̀. Sílẹ̀ lẹ̀ má wọlé, àlè wọlé. Gbogbo inú yàrá àti toilet tiẹ̀ náà ni wọ́n ti lẹ̀. So tiles ẹ̀ ni wọ́n ń lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ kúṣẹ́ o. So já lọ. Ẹ máa wo kànga yẹn o, ẹ má lè bọ́ sílẹ̀ yẹn. Ẹ bọ̀dá mi, ẹ máa wo ilẹ̀ yẹn o. Yeah. So gbogbo àwọn ilẹ̀ tí tẹ́ẹ̀rí páìpù toilet ti wà ń bẹ̀ lọ àti ti bedroom gbogbo ilẹ̀ yìí. So kíní la ṣe síbẹ̀, biodigester la ṣe síbẹ̀ débi pé kò ní máa kún. Inú ṣọ́ọ̀bù tí ìyá Joshua ti máa máa ta nǹkan rẹ̀, wọ́n máa bá yín tiles ẹ̀ náà. Ẹni tó ń tiles ẹ̀ máa tiles gbogbo bíbá náà tí wọ́n máa gbogbo bíi ní tiles tí ń bọ̀. Ẹ máa bọ̀. Ẹnìkan ti tẹ̀jú fọ́. Ṣùgbọ́n àwọn chamber yẹn la fi ṣe. So gbogbo bí tẹ̀ ń wò yìí, gbogbo ẹ̀ nípa àwọn nọ́pà sí kíní páìpù toilet sí lọ bẹ́ẹ̀ títí lọ débẹ̀. Kíní biodigester yẹn nìyẹn kò ní wọ́n ṣe síbẹ̀. Ó yá, ẹ já lọ. Ẹ já lọ. Lágbára Ọlọ́run, àdúrà mi sọ́lọ́run ni tó jẹ́ pé ó pẹ́ jù tó bá máa fi di ìwòyí oṣù tó ń bọ̀, tó bá máa fi di ìwòyí oṣù tó ń bọ̀, ká parí gbogbo nǹkan yìí. Yá. Ilé ìyá Joshua, òun náà ni gbogbo wa ti rí ibi tẹ́yìn èèyàn bá wa fi owó tẹ̀ fi bá wa kọ́ dé, òun náà la wà yìí. Ìyá Joshua náà rèé, ó ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Bọ̀dá mi, ó yá, ó yẹ ká gbà wọ́n náà láàyè kó sọ nǹkan kan àbí méjì. Kí ló rí síbí?
Mo rí sí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n gbìyànjú gidi gan lórí
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà lórí nǹkan tó ṣe fún mọ́mì Joshua. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Nígbà tí mo máa dé bíbá yìí, bíbá yìí yà mí lẹ́nu. Mo ní jọ̀wọ́ sí jọ̀wọ́ náà lọ́dún sáré gbé gbogbo bíbá yìí sókè. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà o.
Ó yá, ọlá àbí àdúà, ẹ̀gbọ́n ló jẹ́ sí Joshua náà.
Ẹ̀yà, so far, kí ni ìwọ náà rí sọ?
Mo dúpẹ́ gidigidi gan ní ọmọ Nàìjíríà torí pé ìgbà tí mo náà débi ìjọ kò tí pẹ́ nínú July last month náà lẹ́yìn bẹ̀rẹ̀ sí í ṣe. Mo lè dúpẹ́ gan. Ọlọ́run máa pèsè fún wọn bẹ́ẹ̀ lọ.
Àmín o. Tó mo fàsìkò yìí tún ń pe gbogbo ẹ̀yin onídúndúndùn ọlọ́rẹ̀ wa, ẹ̀yin tí ẹ̀ jẹ́ kó sú yín, tẹ̀ jẹ́ kó rẹ̀ yín, tí ẹ̀ ń bá wa dá sí i. Àkáǹtì wa ó wà lórí title àti pin ẹ̀ mọ́bẹ̀ ní orí title wa náà. Á tún kọ́ sínú comment náà láìpẹ́, ṣùgbọ́n ó wà lórí title, ẹ̀rọ àkáǹtì wa ń bẹ̀. As usual, bẹ́ẹ̀ èèyàn ṣe ń bá wa dá sí i. Ilé yóò gbọ́dọ̀ dúró, ilé yóò gbọ́dọ̀ dúró. Láti àpò mi olówó tiles tá a lò síbí ló ti wá. For now, mi ò fẹ́ kó dúró, mo fẹ́ kíṣẹ́ yẹn parí, so mi ò wulẹ̀ dúró pé owó tí a bá gbà ní ká fi ṣe. So mo fàsìkò yìí bẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri ayé tẹ́ ń wò mí. Kódà mi gbọ́dọ̀ tán ìyá Joshua, Yíbò ń bá yín dá sílé. Yíbò, mo ń rórúkọ Yíbò nínú àwọn tí wọ́n ń send owó sí wa.
Àti Ìgbò àti Haúsá Àti Yorùbá.
àti Yorùbá. Àwọn Yorùbá ló wá pọ̀ jù.
Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi gan.
Bẹ́ẹ̀ ni, àwọn abiyamọ tòótọ́.
Ẹ̀yin abiyamọ tẹ́ jẹ́ kẹ́kún mi, tẹ́ jẹ́ kẹ́kún mi ó di
Tí àdúrà yín máa gbà lágbára Ọlọ́run.
Ọlọ́run, nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù àti àríwá, ibi tẹ́ ẹ fojú oore sí, orí á wá yín rí.
Àmín.
Ibi tẹ́ ẹ fojú oore sí, orí á wá yín rí.
Àmín o.
Àpò tẹ́ ti ń fún mi lówó kò ní gbẹ.
Àmín.
Iṣẹ́ yín ò ní díṣẹ́. Tẹ́ bá ti ń ṣiṣẹ́ kékeré báyìí, owó ńláńlá ló máa wọlé fún yín lápò lágbára Ọlọ́run. Ẹ nínú kan tọ́kẹ́ tó rí kan lágbára ohun tó wá ń dùn yín ò ní dìbànújẹ́ fún yín. Ibi tẹ́ ẹ fojú oore sí, orí á dìde fún yín.
Ìyá Joshua, ṣé ẹ ti ń rẹ́rìn?
Ah, mo ti ń rẹ́rìn.
Ẹ ti ń rẹ́rìn, ṣé ẹ sunkún mọ́? Kò sọ ẹkún mọ́ nú ọ̀rọ̀ yìí. Àti dá ẹ láre, àti ṣẹ́gun fún ẹ, ẹ̀rín ló kù ẹ kù. Ó yá, tẹ Sátánì pàjẹ́ ń wò.
Mo ti tẹ́.
Ẹ ṣe rí pé ti dùn ya Joshua nù pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ rí báyìí, ẹ rí pé dùn ya Joshua ìjọ.
Ẹ ṣeun sà.
Ẹkún ọjọ́ kìíní.
Ẹ ṣeun gbogbo ọmọ Nàìjíríà.
Ẹkún ọjọ́ kìíní, ẹ ti bá sọ́dẹ̀rìn. Ẹ Ọlọ́run ti lò ní sábàbí.
Fún yín náà máa dẹ̀yìn gbogbo tó bá jẹ́ kó fún yín ní ayé ló máa dẹ̀yìn fún yín.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, ẹ ṣé, mo appreciate yín gan.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ẹ inú mi ń dùn púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká túbọ̀ súnmọ́ bí, ká túbọ̀ súnmọ́ bí. Láìpẹ́ yìí, lágbára Ọlọ́run, ẹ tún padà wá. Ẹ bá máa padà dé, mo ṣàdúrà pé kó dórí iṣẹ́ àánú ilé yín ó là máa jókòó sí, àbí bóò ni?
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun sà.
Ẹ̀yin ẹ rí, for the first time mo rí ìdùnnú láti ọkàn wá lára ìyá Joshua.
Ẹ ṣeun.
Ẹ rí gbogbo ẹ̀yin tọ́lọ́run lò ń sábàbí láti dùn ọmọbìnrin nínú, Ọlọ́run á dùn gbogbo yín náà nú o. Ẹni tó fún wa, tó fún wa, tó tún fún wa, ọpẹ́ mi pàtàkì ó lọ ànígbà kan. Mo rántí ìyá yẹn, àwọn ni wọ́n láwọn fẹ́ fún wa ní cement tí àtìkó yẹn sì jẹ́ kínní, 500,000 ìyá yẹn fún wa.
Cement. Àwọn náà wọ́n máa wò mí.
500,000 ni màmá yẹn fún wa
Lágbára náà, àpò yóò ní gbẹ. Ẹ̀yin náà ẹ̀ ní tọrọ jẹ ní lọ́kàn tán kẹ́ tó rí kan lágbára Ọlọ́run. Iṣẹ́ yẹn á máa lọ sókè, ẹ̀ ní rẹ̀yìn ọlá yín tó lọ síwájú kò ní lọ sẹ́yìn.
Bóyá bóyá pé ó dà pé Cecilia ni màmá yẹn jẹ́.
Àwọn ọmọ yín náà máa
Bẹ́ẹ̀ náà lóríṣiríṣiríṣiríṣi àwọn èèyàn ní fún wa 50, ẹni fún wa 100, ẹni fún mi ì lè dárúkọ gbogbo yín tán. Yes, mi ì lè dárúkọ yín tán. You people are too numerous. Ẹ wo tútọ́ Ọlọ́run jẹ́ kí a pa sílé ìyá Joshua. Ẹ inú mi ń dùn dé inú, dé inú, dé inú. Ẹ rí i pé láti ibi ìjọ Tuesday, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ rí i pé ẹ rí mi lórí program. Mo travel nítorí ìyá Joshua. Mo ṣe mọ̀mọ́ dé láìpẹ́ ìpè dandan mo gbọ́dọ̀ bá wa kájọ wá dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà, torí tó ń ṣẹlẹ̀ yìí yà mí lẹ́nu, ó ń yè mí fúnra mi lẹ́nu. Mi ì ṣerú ẹ̀rí àkọ́kọ́ ṣe mi rèé. Nígbà tí mi ò ṣe Oríyọmí, tí mi dẹ̀ ṣàgbàlá Gabriel, irú mi ló máa kọ́lé fún yàn. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀ dojú tì mí, gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà, ẹ̀ dojú tì mí. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ púpọ̀. Ilé náà ti wá fẹ́ parí, ilé náà ti fẹ́ parí. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi túbọ̀ dá sí i kí n ta rí tẹ́ ẹ gbé kalẹ̀ yìí kó dodindi, kó di tóun náà lè jókòó síbẹ̀ tí ó máa gbatẹ́gùn, tá a máa fi tinútinú, tá a máa fi ṣe àdúrà fún ẹ̀yin èèyàn wípé lẹ ṣe òun lóore tó tó báyìí. Ẹ ò ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ọpẹ́ lọ̀rọ̀ ẹ̀ gbà, ọpẹ́ lọ̀rọ̀ ẹ̀ gbà. Ọlọ́mọ̀ọ́mọ̀ ó fi eléyìí ó máa ṣe o. Iṣẹ́ Ọlọ́run kò máa ń yí àwa èèyàn. Bàbá wa Haruna Ìṣọ̀lá ó ní iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó yé, iṣẹ́ Ọlọ́run ju tààfà lọ. System Ọlọ́run yàtọ̀.
Kán bá bí yín léèrè, ìyá Joshua, pé ní on ní June, kán bá bí ẹ pé ìyá Joshua tó mọ̀ pé tó bá máa fi dọ́gọ́ September wá ti donílé.
Màá jiyàn.
Ẹ́?
Mi ì mọ bọ́lá ó ṣe fẹ́ ṣẹlẹ̀.
Sẹ́ni tó gbélé onípákó, ẹni gbélé onípákó, ilé tó jẹ́ pé bàtà dé àdúgbò yẹn, ó dàbí ilé ilẹ̀, bíi ká sọ pé bólà kan dalẹ̀ sí, téèyàn kan dẹ̀ ń gbé bẹ̀, káwọn èèyàn ń gbé bẹ̀, tọ́lọ́ wá fàyà Joshua yọ kó láàrin wọn, tẹ́yìn ọmọ Nàìjíríà wá ní inú ilé tiẹ̀ lẹ́ máa mú wá. Mo gbà, mo ṣe ní àdúrà lágbára Ọlọ́run pé gbogbo ẹni tó bá wa dá sí ilé yìí, gbogbo ẹni tó bá wa dá sí ilé yìí tó jẹ́ mùsùlùmí, àlùjànnú onídẹ̀ra lọ́lọ́run á fi ta lọ́rẹ.
Àmín, Jésù.
Tó jẹ́ Kristẹni, kí ni Kristẹni máa ń pàlùjọ náà lọ́dọ̀ tiwọn? Ọ̀run, ọ̀run, ọ̀run rere lọ́lọ́run máa fi san wọ́n lẹ́san lágbára Ọlọ́run. Ẹ móbìnrin kúrò nínú inú dọ́jíọ̀n, ẹ mú kúrò nínú ilé ilẹ̀, ẹ wá mú sílé mansion fúnra rẹ̀. Ọlọ́run á ṣe tó dáa jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà. Gbogbo àwọn ọmọ yín, mo ṣe ní àdúrà lónìí wípé gbogbo àwọn ọmọ yín pátá, ibikíbi tí wọ́n bá ń dé, wọ́n á máa bá láàánú pàdé. Bẹ́ẹ̀ ṣe jẹ́ aláàánú fóbìnrin tẹ́ ẹ̀ rẹ̀ lẹ́kún. Ah, mo rí ìyá Joshua tó fò sókè tó náà tún rẹ́rìn. Ọlọ́run á pa gbogbo alẹ́rìn ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ yìí pátápátá, gbogbo yín lọ́lọ́run máa pa lẹ́rìn ayọ̀. Ẹ̀yin tó jẹ́ pé kẹ́kàn wò wá lásán lẹ́yìn fi dá sí, Ọlọ́run á pa yín lẹ́rìn ayọ̀. Ẹ̀yin tó wá wùn lọ́kàn pé àkútẹ̀ wùn mí náà kí n dá sí o, Ọlọ́run rà níyàn mi ní o, kò sí ní o. Mo ṣe ní àdúrà pé ní agbára Ọlọ́run ọba lónìí, lẹ́ni Sunday, èní ọjọ́ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, kọ́ ló ń jẹ́ kí mèremère tuntun kan dáadáa kó máa bẹ̀rẹ̀ láyé yín.
Àmín, ó máa bẹ̀rẹ̀.
Láti òní lọ, ilẹ̀kùn ayọ̀ tọ́ta ti tì, kọ́lọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí fún yín látòní lọ. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀, inshallah bí kudratillah. Bó ṣe máa rí nìyẹn o, lágbára Ọlọ́run. Bá máa retí kí n bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ gbagbangba l'account. Mo fi Ọlọ́run tó dá mi búra, mo fi kàbá tí mo lọ búra pé kò sí ₦1 nínú account yẹn mọ́. Kódà tiles tí wọ́n ń lẹ̀ yìí, láti àpò mi personally ni mo ti mówó tí mo fi sọ pé ẹ lọ máa lẹ́ lọ. Ọmọ Nàìjíríà tó ń ṣe lọ, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní bá wa fowó síbẹ̀. Bẹ́ẹ̀ ni account mi mo ti ṣe, kò disturb mi láti máa ṣe lọ. N tó bá ń kàn tí n bá lówó ẹ̀ lọ́wọ́, màá máa ṣe títí tẹ́yọ̀ ọmọ Nàìjíríà máa fi bá a dá sí. Ẹ jọ, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ó tún kù báyìí nìbọn ró, gbogbo ń tà sì fẹ́ ṣe sí pọ̀. Then mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi owó ránṣẹ́, owó tí a kò fún tá a fi ra ọjà mí ní kó fún cash. Á sọ ohun tóun bá fẹ́ máa tà, á bá lọ, á tẹ̀lé lọ́jà. Mo fẹ́ relé, mo fẹ́ relé, mo fẹ́ relé, á rà á bá kó sínú ṣọ́ọ̀bù ẹ̀, tóun náà jókòó tá a máa tajà, débi pé tó bá ń jí láàárọ̀, a máa rí nǹkan tà, á dẹ̀ máa fi bọ́ ọmọ, a máa fi bọ́ ìyá kan ṣo náà tó ṣì kù láyé fún. Lágbára Ọlọ́run, wọn mọ̀ pé ó máa ṣeé ṣe lọ́lá Ọlọ́run, lọ́lá Ọlọ́run, lọ́lá Ọlọ́run tó máa lu ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò mí ní sábàbí fún lágbára Ọlọ́run. Sọlọ́run tó gbé débí ànínú igbó ni bí tẹ́lẹ̀, Ọlọ́run dẹ̀ sọ dìlú ẹ́. Nítorí tá a fẹ́ bẹ̀rẹ̀ lé mò ń rò lẹ́nu mi pé ó dáa o, Ọlọ́run á ṣàṣe o, àṣọ Ọlọ́run máa ṣe, Ọlọ́run ti ṣe o, lágbára Ọlọ́run. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ máa bá wa follow channel wa tá a wà yìí, à ń pè ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. A tún ti wá bẹ̀rẹ̀ kan o, lẹ́nìí náà la bẹ̀rẹ̀ channel yẹn. Ẹ sá lọ check fún, ẹ lọ search fún Gist and Helping Hand, Gist and Helping Hand. Nítorí iṣẹ́ olóore báyìí ni mo ṣe mọ̀ọ́mọ̀ form page yẹn. Ẹ máa follow wa ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ máa a fẹ́ máa lo page yẹn fún life, àwọn iṣẹ́ dáadáa dáadáa báyìí tá a bá ń ṣe fáwọn èèyàn. Torí ìrànlọ́wọ́ àwọn èèyàn ni mo ṣe mọ̀ọ́mọ̀ open ẹ̀. Ẹ sá lọ search fún Gist and Helping Hand, kẹ́ máa bá wa follow page yẹn. A ṣe create ẹ̀ léni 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 ni. So mo kàn wò pé page bàbá Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ọ̀tọ̀ ni tó wà fún, but page yẹn tí mo ṣẹ̀ ṣí yẹn, Gist and Helping Hand, mo ṣí lẹ̀ torí pé a fẹ́ máa fi yẹn ṣe oore fáwọn èèyàn ni. Gbogbo ẹni tá a bá ti rí kó nílò oore, òun la máa fi page yẹn fún, but ká sì máa ṣe díẹ̀díẹ̀ bí tí yẹn máa fi dodindi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run ọba. Láyọ̀ o, happy Sunday.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.